Boys yẹn again. Ilé dẹ̀ tí wàá ṣú o. Ok, má worry, má worry. Tó bá di ọ̀la, ọ̀la, ọmọ fọkàn balẹ̀. Tó bá dọ̀la, ṣó ti gbọ́? Má worry. Àbúrí burúkú làwọn boys yìí ni. Kí ló tẹ́ bá rí obìnrin tó ń lọ jẹ́jẹ́jẹ́jẹ́, wọ́n fọwọ́ gbàǹdì, wọ́n gba láyà, wọ́n insult wọn? Kó dáná.
Tósìn, ẹ àwọn ta ló tún bá sọ̀rọ̀ lórí fóònù?
Fọlákẹ́ mà ní. Ṣé o believe pé àwọn idiot boys kan ṣá, ó kàn lọ ń ṣe wọ́n yamayama ni? Ṣé ó dáa kó máa fọwọ́ gbá wọn láyà, kó máa fọwọ́ gbá wọn káàkiri?
Ẹ Tósìn, ṣé o mọ̀ pé it is right time káwọn girls ẹ̀ kọ́ lọ report for portals or kọ́ lọ write for school authority? Nítorí ìwọ ni lẹ́ni, ìwọ ni lọ́la, ìwọ ni kí ló dé, ìwọ nìkan ni ó dẹ̀ jọ́ kó ṣàánú mi jọ́.
Ìdẹ̀ra, mo ti gbọ́ nǹkan tó sọ, bọ́ tó bá di ọ̀la, tó bá di ọ̀la, wàá gbélé gbọ́.
Ah, so mi lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó gbọ́ àbí?
Kò sí problem.
Yéè.
Mo ti gbọ́ ẹ.
Ẹ Tósìn, òjò fẹ́ rọ̀, jẹ́ kí n sáré ká àwọn aṣọ wa ń tà.
Okay. Ah, yes. Okay.
Mama Lálẹ́dí, ẹ wọ́n ti gbé Tósìn lọ.
Wọ́n ló ń gbé lọ.
Ìmọ̀.
Ó mọ ibi tó ń gbé lọ, ṣùgbọ́n mo sí wòye.
Lóòótọ́ ni, ṣe rí lára àwọn guys yẹn, mo mọ̀ kọ́ ló very serious guy.
Ìkúnlẹ̀ àbíyamọ o.
Ọlọ́run nìkan báyìí ló ní ẹ̀mí Tósìn.
Jésù, ibo la máa sá sí báyìí, ọlọ́dẹ? Ọlọ́pàá, yé, yé, ìkúnlẹ̀ àbíyamọ. Ẹ̀yin ọmọdé yìí, lọ́dẹ̀ túbọ̀, yé, yé, wàhálà dé.
Hello? Hello? Desire? Ẹ wọ́n ti gbé Tósìn lọ. Mi mọ̀ lára àwọn cultist yẹn náà ni. Oh, are you sure?
Ìgbàlẹ̀ ẹ ti ń pọ̀ jù nínú ọgbà yìí. Mi ò dẹ̀ blame ẹ. Tọmọ àṣẹ bá wọ canvas, a máa wú, a máa fẹ̀, a máa fẹ̀, a máa wú. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé jagunjagun yàtọ̀ sọ́lọ́dẹ. Sójà yàtọ̀ sí boy scout. Tó bá ta lẹ́nu lọ́dọ̀ tí ó korò lọ́kàn lọ́dọ̀ àwọn ẹlòmíì. Ṣọ́ra àtọ̀ ń wò yìí, ikú làwa kì í ṣàrùn. Shaloma! Shaloma!
Supremacy. Supremacy.
Jẹ̀fọ́, jẹ́kẹ́jẹ́ ọmọ ìbílẹ̀.
By the power conferred on me as the number two of this Shaloma Great Confraternity. Move that! Move! Move! Pursue!
Àwọn máa ti rí mi. Wọ́n máa ti rí mi mẹ́.
Get up. Get up! Where's the phone? Where's the phone?
Ó ní láti mú débi kò tó pápá straight. I said, kill the motherfucker. What's that? What do you Look up! What I said shoot! Shoot! Don't shoot! Don't shoot!
Don't shoot!
Uh-huh. That's my sister. My blood sister! Come on, go back. What's that? Bàtà kọfẹ́. Ànílé fọmọ àwọ̀.
She don't see us now.
Ìdẹ̀ra.
You regret this.
Ṣé o enjoy lecture yẹn?
Ah, well, mo gbádùn ẹ̀, but ó kàn wá stressful.
Àbí I option.
Hello, ladies.
Ah, bó ni?
Mo tẹ́ Kí ló ṣẹlẹ̀?
Báwo ni? Ah, ẹ ti parí lecture ni.
A ti parí.
So fast?
Dr. Badmus tó máa ń gbèsè ẹ̀jẹ̀ lẹ́yìn ẹ̀rọ.
Oh. Kí ló ṣe wọ? Lójúdì ẹ wá kọ́rọ́ lọ́wọ́ bíi pé wọ́n gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀.
Tósìn, nítorí ẹ̀ mo ṣe wá rí ẹ. Bọ̀bọ́ yẹn ṣì ń threatening mi.
What? What? Bọ̀bọ́ yẹn ṣì ń threatening ẹ?
Like seriously, Ó ti sú mi.
What? Àbúlórí burúkú ni.
Sú mi báyìí.
Hey, eléyìí ti ya wèrè o. Ó dáa, má worry, lọ fọkàn balẹ̀.
Yes.
Tẹ́ bá ti ní èmi tó sì nínú ẹgbàá yìí. Nobody but only me gangan. Ó ti yé yín, mi ò ń sọ̀rọ̀ jù.
Ṣé màmá?
O sure.
Ah ah, wọ́n bẹ sọ̀rọ̀, ó tún sọ pé.
Má worry.
Farabalẹ̀, mo trust Tosin.
O ṣe, o ṣe, o ṣe.
Trust Tosin. Jẹ́ àmà lọ. Màmá rí yín later.
Okay,
Okay, later, later. Ẹ bọ̀ Tósìn, kí ló dé? Ṣé case girl yìí ṣì wà ní floor ni? Ó yẹ kó ti wá àwọn kan ṣe sí i náà. Ah ah, Tósìn, mo mọ̀ ẹ́ dáadáa náà. Ah, ọmọ níbi tí ọkùnrin 10 bá ti wà, ìwọ wàá jójú wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Tósìn is like, ó ò fẹ́ ṣiṣẹ́ yìí. Ó ò fẹ́ ṣiṣẹ́ yìí, má jẹ́ kí ọ̀rọ̀ yìí lọ dàbí Toyin kan náà. Ẹ́ Tósìn.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ pé mi kì í sọ̀rọ̀ jù, èmi ò fọ́rọ̀.
Ẹ ìwọ làjàlá tá à ń wò ó.
Ẹ ṣá, ẹ pam, ẹ pam.
Hi, babe. Àbúrò ẹ̀, come, let me see you.
Ọmọ, fọkàn ẹ balẹ̀, má ṣe bí àsè rárá, mo ti sọ fún ẹ.
Tósìn, kí ló ń ṣẹlẹ̀?
Ọmọ, ní sùúrù jàre, ah, má ṣe bí àsè lórí, kó ń fara ẹ balẹ̀, kó ní sùúrù, kẹ́ fọkàn yín balẹ̀, ó ti yí ẹ bẹ́ẹ̀, fọkàn ẹ balẹ̀.
Ọgbẹ́ni, mo ti ní ẹ́díkì mi báyìí o. Ah, gbogbo àwọn nǹkan tí mo rí ó ń jọ mí lójú gan. Ah, ọ̀sán ló bọ̀ à.
Ẹgbẹ́ búburú ó ń bá wa rere jẹ́ ní ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi.
What are you doing here? Kí ni nǹkan tó ń ṣe láàrin ọjọ́ ìsìn?
Why you dragging me like this? Kí ló dé? Láti ibi tá a ti ń bọ̀ bó ṣe jìn tó yẹn.
What is your problem? How many times ni mo ti ń sọ fún ẹ pé mi ò fẹ́ máa rí ẹ pẹ̀lú àwọn ladies yẹn mọ́? Kí ló máa ń ṣe é gangan náà? Kí ló ń ṣe pẹ̀lú àwọn ladies yẹn náà?
Why you dragging me? Why you dragging me? Why you embarrassing me from my friends? Why?
Mo embarrass ẹ? Nǹkan tí mo kàn ń sọ nípa àwọn èèyàn tó ń bá rìn kò ń ṣe èèyàn tí mo fẹ́ máa rí ẹ pẹ̀lú.
Ṣé ìwọ ló fẹ́ máa dictate àwọn ọ̀rẹ́ tí máa bá rìn fún mi?
Of course mo lè dictate àwọn ọ̀rẹ́ tó máa bá rìn fún mi because I'm your brother. Nǹkan tèmi dẹ̀ ń rí, ìwọ ò rí. Tó bá fẹ́ bá àwọn èèyàn rìn mọ́rọ́ àwọn èèyàn tó máa jókòó tí ṣọ́rọ́ àwọn people tí mo wò, mo fẹ́ máa rí ẹ pẹ̀lú wọn rárá. Mo fẹ́ kó máa rò pẹ̀lú wọn àtọ̀. I have my reasons, please.
Kí ni reason ẹ̀ gan? Kí ni reason ẹ̀ gan? Why you embarrassing me?
I am not. Mo embarrass ẹ, mo ń try láti ṣe nǹkan tó máa favour èmi àti ẹni. See, Àbúrò mi, I beg you in the name of God, you know how much I love and care for you. Nǹkan tí àgbàlagbà ń rí lórí ìjókòó, at times tí ọmọ kékeré tó bá gà kàbá, ó lè má rí. Mo fẹ́ máa rí ẹ pẹ̀lú àwọn ladies yìí mọ́. Like I said before, I have my reasons. Please, later mo lè máa ṣàlàyé fún ẹ dáadáa, but for now, ṣáà kò yẹra fún wọn.
But èwo ni nínú àwọn ọ̀rẹ́ mi?
Gbogbo wọn ni mi fẹ́ máa rí ẹ pẹ̀lú, especially yìí dúdú yẹn, dúdú tó jókòó tí ẹ yẹn gangan yẹn, please. Dúdú yẹn gangan mo fẹ́ máa rí ẹ pẹ̀lú ẹ.
Okay. But stop embarrassing me like that.
I am sorry. I am sorry about that. Ṣùgbọ́n.
Okay.
Thank you, my darling sister. You know I don't want anything to happen to you. Hmm? Àlàáfíà ìhun ló jẹ mí lógún.
But stop embarrassing me like that.
I am sorry. I'm sorry about that. Okay? Ẹ wá jẹ́ ká lọ kí n gbé ẹ lọ jẹun because mi ò fẹ́ kó padà síbẹ̀ yẹn mọ́. Tó bá dẹ̀ pé o fẹ́ mu nǹkan náà ni. Okay? Má bínú, fara mọ́ ẹ. My lovely sister, I'm sorry.
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní.
Àná ìgbà tí mo dé, mi ò bí anybody. Mo dẹ̀ try number ìwà tí tó sìn, kò sí kankan tó lọ, so mo kàn sùn tèmi. Kí ló ṣe? Kí ló dé tó ń ké?
Wọ́n ti pa Tósìn.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Àwọn cultist yẹn.
Ah! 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 Lord! Ah! Gbogbo nǹkan tí mo dẹ̀ máa sọ fẹ́yìn méjèèjì rèé. Mo máa sọ fún wọn àti Tósìn, mo ní kẹ́ wá careful, mo ní kẹ́ wá careful pẹ̀lú àwọn guys. Ah, Lord! Ah! Ah! So, Tósìn ti kú báyìí. Ah! Ah! Oh, Lord! Oh.
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú.
Baby, báwo ló ṣe ṣe, báwo ló ṣe délé, bó ló gbà délé?
Ah, mi ní escape kẹ̀. Ṣe bẹ́ẹ̀ gbọ́n mi lọ̀gá wọn. Ṣé ó máa lajú ẹ̀ lọ́kàn pàbúrò ẹ̀?
Ah, ó dúró. Victoria ńkọ́? Má pariwo, Victoria ńkọ́?
Victoria tó yẹ pé òru ló wọlé, ó tún ti jí lọ láàárọ̀ yìí.
Ṣé ìgbà tó mú ẹ, ṣé wọn wà báyìí wọn béèrè anything lọ́wọ́ ọ̀bẹ fún anything?
Kí ló fẹ́ béèrè ju ẹnì kejì mi, which is you? Àti pé kíní memory card wọ́n béèrè, wọ́n dẹ̀ search gbogbo ara mi, wọn ò bá nǹkan kan. So
Ọ̀rẹ́ ni èmi nìyẹn o.
wọ́n ni tẹ́lẹ̀ nǹkan.
Jọ, ṣé o ò sọ ẹnì kejì ẹ fún wọn ṣá?
Máa Ọlọ́run jẹ́ mo ṣe máa sọ.
Ẹ wọ, kí ni nǹkan tó wá sọ́kàn tiẹ̀ tó rò pa lè ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀?
Wo nǹkan tó wà lọ́kàn mi, mo fẹ́ máa lọ lé wa. Bí a gbogbo brain mi tó tẹ̀ tí ó tó ń lọ báyìí, yá calm down. I need to go home.
Àbí it's a nice idea. Ó make sense. At least kí pressure yìí fi lọlẹ̀ díẹ̀, ó ti pọ̀ jù. Bọ̀ ṣé àárọ̀ yìí ni wọ́n lọ ní àbí tílẹ̀ bá mọ́?
Ẹ sílẹ̀ bá ti mọ́.
But baby, we take unnecessary risk now. Ilẹ̀kùn ló ṣì kalẹ̀ lóòtí tó bá padà wá ń kọ́, kí ló rò pé ó máa ṣẹlẹ̀?
Ah, Victoria ni.
Ayé àbáyé àbí kò fẹ́ àbí lórí àbí ayé ò kí Victoria tó kó báyìí mi àti ilẹ̀kùn lórí mi.
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o.
Picture tí o yà yẹn lálẹ́ ẹjọ́ yẹn, please, mo need the picture yẹn because ọmọ kókó ń ṣe nǹkan tó gbọ́dọ̀ bọ́ síta tójú kankan gbọ́dọ̀ rí.
Ó wà ní memory card.
Fine, memory card yẹn dà? Can I have it?
Kí ló dé tí wọ́n fi fún ẹ?
Kí ló tó máa fún mi ní kíni? Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Memory card tí mò ń béèrè lọ́wọ́ ẹ yìí, ṣé o mọ nǹkan tó lè cause fẹ́mi àti ẹ? Ṣé o mọ nǹkan tí yóò bá sí torí tèmi, ṣé o mọ nǹkan tó máa ti ṣẹlẹ̀ sí ẹ lálẹ́ ẹjọ́ yẹn? Mo ní kó fún mi ní memory card yẹn kó jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yìí.
Ọlọ́run ní jẹ́, I will not give it to you.
O ò lè fún mi ní memory card.
Láyé láyé.
Ó dà ń pò mọ nǹkan tó ń sọ.
O mọ nǹkan tó ń sọ àbí? Let me have that memory card, please. Mi fẹ́ wàhálà. Jẹ́ kí n gba memory card yẹn sìn because nǹkan tó lè affect èmi àti ẹni o. Ká ní kì í ṣe mọ́mì tó pè mí sí pé wálé mi ní mọ̀ pé lè lọ sáwa. Fún mi ní memory card ká lè gbàgbé ọ̀rọ̀ yín náà.
Ìṣọ̀lá, ṣọ́ra ẹ pẹ̀lú mi o. Ṣọ́ra ẹ pẹ̀lú mi o. I will not give you that memory card.
Òrò má di yẹ o mà wò di yẹ ló má ṣá. Let me have that memory card now.
Gbà.
Mo mọ nǹkan tí mo sọ fún ẹ o. Jẹ́ kí n gba memory card yẹn sìn or else, or else.
Or else what? Or else what?
I'm telling you, ṣọ́ra ẹ̀, Ìṣọ̀lá o. Ṣọ́ra ẹ̀ gidigidi gan. I'm warning you, ṣọ́ra ẹ̀.
Kí ni, what's happening here? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé tẹ̀lé pariwo nínú ilé? Bí ẹni ẹyẹ ọmọ tí ò ní kíní.
Ah, Dad.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Nǹkan wà. Nǹkan ò sílẹ̀ ń pariwo bẹ́ẹ̀ yẹn, ó mọ bí tí mo wà títí ń gbárí títí ń gbóhùn yín.
Daddy, à ń gist nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú ọgbà ni, so drama yẹn jẹ́ nǹkan tó funny gan. Òun là ń sọ ẹ̀rín tá à ń rín pẹ̀lú ariwo yẹn lẹ gbọ́ tẹ́ fi jáde. As you can see, ẹ rí pé à ń rẹ́rìn. Ẹ mọ̀ pé Dẹ̀ra tó bá ti ń ṣeré bẹ́ẹ̀ yẹn, ohùn ẹ̀ máa ń lọ sókè gan. Òun ló jẹ́ kẹ́ rò bí nǹkan kan ṣẹlẹ̀.
Ohun yìí náà ni. Kó máa sọ̀rọ̀ gbogbo àdúgbò ló máa mọ̀ pé òun sọ̀rọ̀. Ah, tó bá yẹ pé mọ́mì yín wà pẹ̀lú mi sí ti room jẹ́ fẹ́ fún hypertension.
Dad, àwa náà ò ní ṣerú eré bẹ́ẹ̀ tí mọ́mí bá wà lé, a mọ̀ pé àyà tí wọn kì í pẹ́ ga sókè.
Ìṣọ̀lá, dẹ́ẹ̀dẹ́ o, dẹ́ẹ̀dẹ́.
Ah, eré là ń ṣe wá bí? Eré là ń ṣe.
Ẹ̀yin méjì lẹ́ ń sọ̀rọ̀ táriwo yín pọ̀ tó yẹn.
Eré là ń ṣe, Daddy.
Daddy, I want to see you.
You want to see me?
No. Ah, you want to see Daddy? Ah, jẹ́ àṣeré wa tán.
Jẹ́ kó rí mi ná.
Ọba dẹ̀ dúró ká ṣeré tá à ń ṣe tán náà.
Kí ló fẹ́ tí ì bá jáde tó máa sọ pé o fẹ́ rí mi?
Mo fẹ́ rí yín tẹ́lẹ̀.
Ìdẹ̀ra ò bá dẹ̀ dúró ká ṣeré tá à ń ṣe tán o. Ìdẹ̀ra ò bá dúró ká máa ṣeré wa lọ náà. Ìdẹ̀ra, eré tá à ń ṣe wá important gan-an. Eré tá à ń ṣe ò bá jẹ́ ká parí eré yìí.
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi.
Ẹ jẹ́ bó lẹ ṣàkíyèsí pé everybody lọ́mọ mi pé àwọn daddy mi àti mom mi.
Ah, wọ́n ti gbé àǹtí Ìdẹ̀ra jáde.
Ibo ló sọ pé àwọn ń gbé Dẹ̀ra lọ?
Ah, èmi ò mọ̀, wọ́n ṣáà ti gbé wọn jáde. Wọ́n bí tán lọ.
Ok, ẹ máa lọ tí. Ẹ lọ ṣe yín.
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Èrè ò sí ìlò nínú ìpátá ṣíṣe, ìgbẹ̀yìn alẹ́ koko kì máa yí sùn wọn. Èrè ò sí rárá nínú ìpátá ṣíṣe, ìgbẹ̀yìn alẹ́ koko kì máa yí dára. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi.
Daddy, good morning.
How are you? Ẹ wo ni wọ́n ṣe bí?
Mo kọ bọ́tà mo dẹ̀ notice pé mo rẹ́ anybody nínú ilé, mo rẹ́ anybody ní living room. Same thing nígbà tí mo wá sí compound, so I was worried pé kí ló ń ṣẹlẹ̀, but everybody gbà lọ.
Ṣé àbúrò sọ fún ẹ pé òun padà sí school ni?
Padà sí school kẹ̀?
Kò sọ nǹkan kan fún ẹ.
Ìdẹ̀ra ò sọ nǹkan kan pé òun ti ń padà sí school now.
Òun la lọ drop now. Bó ṣe ṣe jí láàárọ̀ yìí, very early láàárọ̀ yìí ló wá sínú room wa. "Daddy, mummy, ẹ wá lọ drop mi sí school. Mo ń lọ sí school, mo ń ṣe." Ah, kí ló dé? Ní sùúrù gbà tó ní sùúrù bá ṣe gbé lọ nìyẹn. Òun la lọ drop now.
Àbúrò ẹ̀ la lọ drop, ó dẹ̀ ti ó ti lọ́n tiẹ̀ ni.
Kò dẹ̀ sọ mi why tó yìí máa lọ sí school tí ò ní sọ mi pé òun ti ń lọ sí school now.
Ṣé dandan ni kó sọ fún ẹ tó bá pè é pé bóyá ó ní test àbó ní nǹkan ṣe school, ṣé dandan ni kó ṣe máa sọ yẹn fún ẹ ni?
Then kí lèmi náà ń dúró ṣe? I need to go back to school. I need to go back to school.
Ìṣọ̀lá.
Ìṣọ̀lá, Ìṣọ̀lá, Daddy, kí ló ń ṣẹlẹ̀ náà?
Kò yé mi o.
Kí ló ń ṣe àwọn ọmọ yìí? Ah, mi understand ẹ. Ìyẹn náà kọ̀ jí ní àárọ̀ yìí, láàárọ̀ kùtùkùtù, "Mummy, daddy, ẹ wá lọ drop mi, mò ń lọ sí school." A lọ drop ẹ̀, àtúndé eléyìí náà tún sọ nǹkan míì.
Kí ló ń ṣe wọ́n? Tàbí wọ́n ń jà ni?
Ẹgbẹ́ búburú ó ń bà wá rere jẹ́ ní ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi.
Mi fẹ́ understand ọ̀rọ̀.
Ẹgbẹ́ búburú ó ń bà wá rere jẹ́ ní ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi.
Jẹ́ńdọ̀, pàdé mi, ṣé o bínú? Ṣọmọ tó ṣẹlẹ̀ ni pé a kò mọ̀ọ́mọ̀ gbé jáde nínú ilé ń bíbà, àgbẹ̀ wá sí bíbà torí ògiri létí. Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Wàá ṣe ọmọ ìyá mi. Sórí àmọ̀yàn tó ṣe pé ó ń fetí múlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a fẹ́ gbé contract kan fún ẹ. A dẹ̀ fẹ́ kó bá wa ṣe perfectly. A fẹ́ kó bá wa ṣiṣẹ́ yẹn kí iṣẹ́ yẹn wà òkè, kó wà òkè gan. Ṣọmọ àmọ̀ pé ó lè ṣe lò àṣewà báyìí.
Contract.
Ẹ̀.
Oh, bí ká ra lé, ká báyàn ra lẹ̀, ká tún báyàn ra estate.
Jídé, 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 ah guy, báwo ló ń ṣe báyìí náà? Kí ló ṣe tó kàn ń ṣe báyìí? Ṣé mo ṣé pọ́sì kí wọ́n ní gílọ́wà pàmò sórí ẹ̀ ni? Aláyé, we know you, àdèmọ́kọ́ tó lè ṣe, amara tó lè dáhùn fíìmù tó lè shoot. Kí ló ṣe ẹ̀? Wá nǹkan tá a fẹ́ fún wọn ṣe nǹkan tó nira o, wọ́n ní kó má mú nira. Kò bá a ṣe rìhásà ìkéré kan, gba download information ọmọ kan fún wa, data ẹ̀ kò dẹ̀ mú wá fà wá, káwá dẹ̀ jókòó tí ó tán.
Sọ̀rọ̀ báyẹn tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí investigation officer tèmi jẹ́ CID, kí n dẹ̀ àbí ẹ̀.
Ọ̀gbẹ́ni, ah, jẹ́ kí fìyẹn lẹ̀ Jíde, jẹ́ kí jẹ́ ń dọ̀ ìwọ tí mo mọ̀ pa tí mo dẹ̀ mọ inú ọgbà bó ṣe máa ṣe. Ah, mo Jíde fìyẹn lẹ̀ o. Ọ̀gbẹ́ni, sórí business ta la mú wa fún ẹ eléyìí, business tó gọbọi tó wó ńlá wà ń bẹ́ẹ̀ ni o. Ṣó ń gẹ̀ tọ̀rọ̀ ni? Ṣó tó bá lè ṣe business fún wa, inú tèmi máa dùn. Jẹ́ kí wọ́n á já ẹ tán. Ó ti ń sùn, mi ìfẹ́ kó sùn, kó lè gbé bọ́dì ẹ̀. Ọmọ ẹlẹ́lẹ̀ kan ló máa bá a toast. Ah, ọ̀gbẹ́ni Jídé, fine boy ni ẹ mo bóyá ń ṣe inú ọgbà o. Sórí tọmọ ẹ bá ti yóò fẹ́ ẹ, ṣó mọ̀ pé ìfẹ́ kò sí nǹkan tí ìfẹ́ ò lè ṣe. Ṣó kò ní nǹkan tó máa ṣe fún wa ni pé ó ní memory card kan tó wà lọ́wọ́ ọmọ yẹn, òun gbọ́ngàn la need. Jẹ́ kí ìwọ ló dé lè ṣe náà, mo jẹ́rìí ẹ̀.
Now you are talking. Ah, ah. Why are you guys going about the bush before? Ah, ah, ẹ máa ti go straight to the point. Nǹkan tí ò yé yín ni pé ara àwọn nǹkan tèmi wálé ayé mi wá ṣe nìyẹn. Ìyẹn kéré gan. Ah ah. But ta lọmọ tá à ń sọ̀rọ̀ yìí?
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, báwo ni?
Ó ga o.
Ṣé ó wà?
Ó ga o. Ìwọ ṣì ń sùn ni. Táwọn dẹ̀ jẹ́ pé a fúnra wa ní táìmù, ṣé òun aago ni?
Ah. Mi rò pé má lè lọ sí party yín yẹn.
Má gbé yẹn wá o, má gbé yẹn wá rárá rárá rárá. Nǹkan tó yẹ pàjọ sọ ni tẹ́lẹ̀. Tí o bá sọ pé ò lọ, kí lèmi wá fẹ́ máa ṣe? Iye kan alábàáwọn ojú mẹ́ta lọ. Èmi, ìwọ àti yèyé. Kí ló fẹ́ tó kù, àwọn tó kù kí ló fẹ́ kán máa sọ? Wọ́n á bínú. Ó yá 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 yá, ṣe kíá ṣe kíá.
Yèyé ò ní bínú. Nǹkan tó ń ṣe mí gan-an, in fact, ní ìjẹta ní ọmọ mi Ìdẹ̀ra ló wá láti school sínú ilé yìí without our knowledge. Bó ṣe di láàárọ̀ yìí nìyẹn tọ́lọ́wọ́n tún padà lọ. Aṣáàgbé lọ. Bí máa ṣe gbé Ìdẹ̀ra tá a gbé lọ sí páàkì tí mo wọnú ilé yìí, bẹ́ẹ̀ náà ni Ṣọlá náà di ẹrù ló ní mọ́mì dáàdì òun padà lọ sí school. Kí ló dé? Ìjọ́ wo ló sì dé? Ló ní rárá, òun lọ, òun lọ. Mo láti pe Ìdẹ̀ra. Kí ló ń ṣẹlẹ̀ ní school? Ẹ̀gbọ́n ẹ̀ lóun náà tún ń bọ̀. Kíní kan kíní kan ní kò sí nǹkan kan. Ah, àfi bóun náà ṣe lọ. Láti ìgbà tán ti lọ yẹn, in fact, mi ìwà comfortable. Mo kàn ń ro oríṣiríṣi ni kí ló ń ṣẹlẹ̀, tàbí wàhálà ti bẹ̀rẹ̀ ní school wọn ni, tàbí wọ́n ti ń fa wàhálà ni, tàbí nǹkan kan ni, kò tiẹ̀ yé mi.
Ọ̀rọ̀ ọmọ lélẹ́yìí.
Orí ìrònú ni mo wà títí títí mo gbàgbé sùn lọ.
Ọ̀rọ̀ ọmọ lélẹ́yìí, ọ̀rọ̀ ọmọ lélẹ́yìí ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Ah, no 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 no.
Sórí bó ṣe ń bother mi ló ń bother bàbá wọn, because mi kàn ń wo ni pé kí ló lè ṣẹlẹ̀.
Ẹ Ó ṣe wá èèyàn tó máa pè ní school wọn náà.
Mo kúkú pè é. Ẹni tí mo dẹ̀ mọ̀ ní school wọn tí mo ní nọ́mbẹ̀ lọ́wọ́, mo ti pè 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 pè, ó dẹ̀ ring, wọn pick. The other numbers ìyẹn ò lọ.
A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Now kó mọ bó ṣe máa find ìwé ara ẹ̀, kó lọ find out nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Nǹkan kan ń ṣẹlẹ̀ làwọn ọmọ yẹn fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn.
Òun ni mo ṣe ní mi nílè lọ, ìwọ ni kó lọ. Kó bá mi bẹ Àṣàbí àti yèyé kán má bínú.
Wo, èmi gan-an mi ní lè lọ mọ́. Mi lọ sóde yẹn mọ́.
Ìyẹn ò mí kò mí, máa fẹ́ kó lọ.
Ọ̀rọ̀ ọmọ lélẹ́yìí.
Máa fẹ́ kó lọ kó má dàbí pàjọ plan ẹ̀ ni.
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu.
Ẹ̀yin àbúrò mi, ẹ káàsán ma. Ẹ káàsán, ẹ jọ̀ọ́. Ṣé wàhálà tó ń ṣẹlẹ̀ ní school yín báwo ni?
Wàhálà? Rárá mà, kò sí nǹkan kan bíi wàhálà mà.
Ṣé pé kò sí wàhálà?
No ma, kò sí wàhálà kankan ní school wa. In fact, school wa ní maximum security for all the students, ma.
Is that?
Yes, ma.
Oh, okay. Yes, ma. Ẹ fojú sí ìwé yín o.
Yes ma, ó dà ma.
Okay.
Mama. Hi, Mom. Hi, Mom.
Ẹ ṣé, my dear. Oh, Ìṣọ̀lá mi.
Mom.
Ìdẹ̀ra. Ó ga.
Mom, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún wa pé ń bọ̀ ní school now.
Máa ṣe sọ fún yín pé mò ń bọ̀. Máa ṣe sọ fún yín. Ah, ah, ẹ̀yin ẹ fẹ́ yà mí ní wèrè náà.
How?
Ah, ah, ìgbà táàbúrò ẹ wálé tó di jọ́ kejì, ìwọ náà dé. Bó ṣe délé lòun náà tún gbéra, ló tún gbéra, ló ń bọ̀ ní school. Ìwọ náà tún ní òun bọ̀. Ẹ̀rù ń bà mí náà. Irin tẹ́rin yẹn ó rí bákan. Òun ni mo ṣe ní bóyá wàhálà wà ní school ni mo ṣe wá o. Luckily for me, ìgbà tí máa wọnú premises yìí tí mo ti ń béèrè lọ́tún, tí mo ń béèrè lọ́sì, tán ní kò sí wàhálà. Ìgbà yẹn gan lọ́kàn mi ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀.
Mom, mommy. Okay, fine. Thank God pé ẹ ṣáà ti ráwọn èèyàn béèrè lọ́wọ́ ẹ̀nu ọgbà. Wọ́n sọ fún mi pé kò sí nǹkan kan.
Ìgbà yẹn lọ́kàn mi ṣẹ̀ṣẹ̀
And as you can see, we are fine. Kò sí nǹkan kan tó ṣe wá náà.
Ah, bí mo tẹ̀ ṣe rí yín, I'm okay.
Mọ́mí, kò sí nǹkan kan.
Mọ́mí ti lè bẹ̀rù jù, I swear.
Ó yẹ ń bẹ̀rù.
Okay, Mom, kí lẹ bá mi mú wá?
Wọ́n kí ni mo tún fẹ́ mú wá ju owó lọ?
Wọ́n wá wá lójijì, ó ń béèrè kí ló fẹ́ mú wá. What's that?
Owó ni.
Owó ni gbogbo tiẹ̀ ṣá. Mom, ṣe máa jẹ́ ká lọ restaurant ká kàn jókòó kẹ́ bá ṣeré díẹ̀.
Sórí bí mo ṣe rí yín, mo wà okay.
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní.
I'm so happy.
Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó.
Kí ló ṣẹlẹ̀ tó sọ fún àjáde? Ló ṣe tó múra.
A lè jáde mọ́ lé wọn.
O ṣé kìí ṣe torí ọ̀rẹ́ ló ṣe rí báyìí? Ẹni tó bá ní kò dùn ẹ́ kóun náà ló tiẹ̀ pa náà. Má wàá ṣera ẹ léṣe náà, ṣá máa ní kò dùn ẹ́ lóòótọ́ ni. Ẹ́ o torí ọ̀rẹ́ ò ká gbogbo ọ̀rọ̀ níbi tí ẹ ká lọ́sẹ̀ àlè lọ. Má fi lè tẹ́mi rò báyìí tí mo rò jẹ́ náà. Àbí ṣé wọ́n máa lóun mọ̀ pé wà ní frat tẹ́lẹ̀ ní nǹkan tó mọ̀ ọ́ jẹ lóyò.
Lóòótọ́ ó lè jẹ́ frat lóòótọ́, but ó ń fi tiẹ̀ ṣe nǹkan gidi, ó fi ń help àwọn èèyàn.
Na so ó fi ṣe nǹkan gidi, tó bá fẹ́ lọ ṣàìdá ṣó máa pè é dání? O máa ń tẹ̀lé wọn fáwọn patients tó bá lọ àbí ẹjọ́ máa ń lọ ni? Torí ló fi ṣe nǹkan gidi, òun gbẹ̀rí ẹ̀jẹ̀.
Baby, you won't understand. Okay, lọ́jọ́ kan.
Láyé kí ni? Ilé ìjọba wọlé lọ́wọ́.
Tó bá sọ̀rọ̀ jù, má fìbọn fún un.
Tí kọ́tì kò jẹ́ wọlé, wàá máa fìdí disturb gbogbo everybody ní campus.
Ẹsẹ̀ mi ṣe fílẹ̀.
Kẹ́kọ̀tì kò jẹ́ wọlé ìwọ báwo.
Yàrá yà wọ àwọn ẹ̀yọ́ lọ́wọ́ òkú ìjà fún ẹ̀rọ wọn ní ìwúlẹ̀ sọ̀rọ̀ ní campus. Ní campus.
Ẹ jẹ́ ká lọ
Yẹ̀wò, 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 kí ló ṣẹlẹ̀? Ìdẹ̀ra.
Tósìn.
Kí ló ṣe bí báyìí?
Àbí?
Ọ̀gbẹ́ni àwọn dà. Ọ̀yà ẹgbẹ́ tí
Ọ̀yà, ẹ dress up, ẹ dress up.
Ṣé wọ́n ti balẹ̀ ọba jẹ́? Àbí o sọ pé wọ́n ti débẹ̀? Ọ̀yà yín guys, ọ̀yà ẹgbẹ́ dìde.
Ọ̀yà, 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 dìde. Ọmọ orí rubbish wò lè
Pẹ̀lẹ́. Ọ̀yà ẹgbọ́n rẹ, ẹgbọ́n rẹ, ẹgbọ́n gbogbo yẹn parẹ́. Báàgì ẹ̀kọ́, báàgì ẹ̀kọ́. Ọ̀yà ẹmu, ẹmu jáde, ẹmu jáde.
Ọ̀yà, ọ̀yà, ọ̀yà.
Mo lọ wà.
Ọmọ irú rubbish wò yẹn. Ọmọ ẹsẹ̀ bẹ̀rẹ̀ dá ẹ wò ká pàdé.
Ẹ̀yin nínú ọgbà yìí, èmi tó sìn máa sọ fún yín pé tẹ́wàá fẹ́ gbọ́, èmi kò ní gbà. Bàbá yín fàtúrútù, ẹ̀yin wèrè, ẹ try mi.
Are you kidding?
Ṣé ìwọ náà wá rí báyìí pé nǹkan tí mo sọ ó worth láti ronú fún? Àìmọye àwọn èèyàn ló ti help.
Ah, Ọlọ́run máa ṣe dáríjì o, èmi ò mọ. Gbogbo ẹni tó bá ti wà ní frat pé nǹkan burúkú ló máa ń ṣe ni.
Tó ṣẹlẹ̀ nìyẹn.
Ok, mo understand ẹ̀ sìn, but síbẹ̀síbẹ̀ náà ò lè fi ronú ṣe ra ẹ̀ léṣe. Ṣé o mọ tó máa ṣẹlẹ̀? Jẹ́ kí n fún ẹ ní face cap mi kan kó dé sórí irun, jẹ́ ká jáde.
Má jẹ́ ká jáde lẹ́nu, jọ̀ọ́, má jẹ́ ká jáde.
Wo nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kó ronú láti ní dọ̀là kó dá padà. Jẹ́ ká lọ ní nice time tí a fẹ́ ní, má fi yẹn ba ara dé wa jẹ́ náà.
Baby, ó yá, máa jáde, mo jẹ́ kó dọ̀tún la, kórè mi tiẹ̀ fi settle down, jọ̀ọ́.
Ok, but ṣé o ti wá nǹkan jẹ ṣáà kí n dáná fún ẹ?
Mo wà okay.
Okay, it's fine. Oh yeah, rest, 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 rest.
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Èrè ò sí ìlú nínú ìpátá ṣíṣe, ìgbẹ̀yìn alẹ́ koko kì máa yí sùn ọ́. Èrè ò sí rárá nínú ìpátá ṣíṣe, ìgbẹ̀yìn alẹ́ koko kì máa yí dára. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi.
Shaloma. Shaloma. Supremacy. Mo mọ̀ pé gbogbo yín lẹ ti máa máa retí kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Gbogbo yín lẹ ti máa máa expect pé ọmọ tó rí awo yẹn ó yẹ kó ti jẹlẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand nǹkan kan pé oníbàtà kì í wọ mọ́ṣáláṣí, oní tìlẹ̀ mọ́ bá wò. Ṣe ẹ̀rọ ọmọ tó ráyè yẹn, ẹ̀yin náà mọ̀ pọ̀ ọmọ ẹkùn ni. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tẹ́kùn bá pàjàǹjà sí, ẹranko kẹ́ranko ò lè kọjá ń bẹ̀. Tá a bá rí ẹranko kẹ́ranko tó bá láàrin fi tó fẹ́ kọjá ń rúbẹ̀, wọ́n sì kókó fẹ́ jẹ́wẹ́. So for now, mo máa bẹ̀ yín kí everybody ṣe relax. Mo dẹ̀ ń promise yín pé card yẹn, mo máa get everything. Of course, èmi náà understand pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn wà risky fún gbogbo wa, but ẹ má worry, mo máa get card yẹn. So kí everybody relax for now. Ẹ mọ̀ bá sọ̀rọ̀ ṣẹ ni mí, mi kì í sọ̀rọ̀ dànù. Shaloma. Supremacy. Shaloma. Supremacy.
Ọ̀gá sí you dey work, má lóògùn ẹ̀jẹ̀ o, nítorí pé tó bá lọ kákò ọlọ́run wàá kọ̀ lọ kàgbákò ni. Ṣé o rọmọ kọ́ọ̀tì yẹn? Ṣé o rọ́gà àwọn kọ́ọ̀tì tó ń lọ náà? Mo ṣáìtì ẹ̀. Ah, that guy na bad guy o.
Ah, I'm always afraid of him in this campus.
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Èrè ò sí ìlú nínú ìpátá ṣíṣe.
Ah, ó yá Victoria, pé wọ́n kàn fún wa lóúnjẹ. I'm so hungry. Ebi ń pa mí.
Aunty.
Hello? Kí la wí? Kí má bọ́ ń sìn?
Níbo?
Ẹ wo, èmi wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi náà, mo fẹ́ jẹun, ebi ń pa mí gan. Kí la wí?
Ta ni?
Ó wà urgent. Mo ti bọ̀, mo ti bọ̀. Mo bọ̀, mo bọ̀.
Níbo ló dà? Níbo ló dà? Ìdára. Ìdára. Àbúrò bèbí yìí.
Ṣé ìwọ náà fẹ́ sá tẹ̀lé?
Irọ́, nígbà tá a dẹ̀ mọ ibi tó ń lọ.
Ibo ló fẹ́ lọ jọ̀dọ̀ boyfriend ẹ lọ? Tí bọ̀bọ̀ yẹn bá ti pè báyìí, ó máa gbọ̀n bí ewé ojú omi ni. Mi mọ nǹkan tó mi mọ irúfẹ́ tó ní sí tó lè
Ọ̀rọ̀ Désiré yìí, tó bá ti pàdé, tó bá ti gbọ́rọ̀ Désiré báyìí, orí ẹ̀ máa máa stumble, máa máa stunt ni. Ah, wo.
Àǹtí.
Ọ̀gbẹ́ni, wojú mi. Ó ń wojú mi. Ẹ̀ẹ́n, òun ṣòfò nílé èlé ní àbí? Ìwọ ṣòfò stubborn.
Gan tó tó yẹn, àwa ń béèrè pé ibo ni memory card wà, ó fi sílẹ̀. Mo rí pé agídí inú ẹ̀, ó máa fi yálà yáyà, ó máa fi jẹ ojú mi. Jẹ́ sọ nǹkan fún ẹ, tó bá torí pé ẹ̀gbọ́n ẹ̀ ó jẹ́ chairman wa, ojú mi dáadáa, ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ number one tàwa ẹ̀ lífẹ̀ ló fi mí, ló fi ń ṣàkóso wa. Sórí tó o bá sọ ibi tí memory card yẹn wà, my dear, sórí nǹkan tó rí ta ṣe fún ẹ, inú bó ta gbé ẹ wáyé, orí bóyá rí inú bó tí ó sí anybody yálà jẹ́ anybody tó máa wá ẹ wá síbí, òun la gbé ẹ wá. Tó bá wá jẹ́wọ́, sórí nǹkan tó máa rí lẹ́yìn eléyìí ta ṣe fún ẹ yìí, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, wojú mi dáadáa, ó ti rójú mi, ó máa ju nǹkan tá a tún máa ṣe fún ẹ lọ. Kò yá jẹ́wọ́ ibi tí memory card yẹn wà, ká lọ wá ọ̀rọ̀ tó máa lọ mú wa, àìjẹ́ bẹ́ẹ̀.
Ọkẹ́ balẹ̀ gan o. Mi ìdẹ́mọ́ tó fẹ́ gbàánu gbogbo wà tó ń wù yìí. Kò bá better kó fi memory card yẹn sílẹ̀ lẹ́rọ̀. Final say, everything rẹ̀ tán síbẹ̀. Bẹ́ẹ̀ tó bá kọ́ tó lọ fi sílẹ̀, a máa lọ, a máa fi ẹ́ sílẹ̀ níbí. Kò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀, kò sẹ́ni tó fẹ́ gbé ẹ kúrò níbí.
Actually, anyway, ọ̀rọ̀ ló ti gbọ́ lẹ́nu àwọn tèmi yẹn. Ṣórí, actually, life is give and take. Hmm? It's a simple arithmetic. Memory card tó wà lọ́wọ́ yẹn kan mú lé àwa lọ́wọ́ ká lè yọ̀ǹda ẹ̀. Hmm? See, else, tó bá wo àyíká ẹ̀ dáadáa, environment tó wáyé, it's a very deadly place. And for your own security wise, ohun tá a fẹ́ tá a bí ẹ tó bá lè ṣe, you would have no problem. Baby mi, because ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ number one wa kò lè dá wa lọ́wọ́ dúró rárá.
Wá ó jáwé, ó ṣí ẹrẹ ni. Kí n ṣe kí ni? Èèyàn ti tẹ́sẹ̀ lójó ní olóbùkún lè ṣe àkémi.
Ọkàn balẹ̀ gan o.
What's up, Mama? How far you doing? Ṣé ìdẹ̀ra ọlọ́dọ̀ yìí? Torí mo pe nọ́mbà látàrọ̀ kò lọ, kò dẹ̀ ń jẹ́rìí.
Ah, no, kò sí lọ́dọ̀ wa o. Ah, ọdún náà àjọ wà pọ̀ tẹ́lẹ̀ ní, ó kàn déédéé receive call kan, so ó dẹ̀ kúrò láàrin wa, so mo wá fi ìpọ́dọ̀ ẹ̀ ló ń bọ̀ ni.
No, kò sí lọ́dọ̀ mi, màtí mi náà rí mo wà wá, mo dẹ̀ ń pe nọ́mbà dẹ̀ sọ switched off.
Ah, that's strange. Kò dẹ̀ dágbére ibì kankan fún wa.
Exactly.
It does. Bí wọ́n bá sọ̀rọ̀ ṣe máa ní bí wọ́n suspect girlfriend àbí kò trust ẹ̀. Bó ló lọ́sì tó pa fóònù táwọn ọmọ ta fẹ́ wá sí.
No, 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 no. Don't think that way.
Ìjẹ́ra kì í ṣèyàn báyẹn náà. Ah, ó dẹ̀ ṣé ó ti délé ọ̀dẹ̀ ṣá?
Ọ̀dọ̀ mi náà mo ti ń bọ̀, kò sí lọ́dọ̀ mi.
Ó máa lè lọ, kò dẹ̀ dágbére kó òun lọ sẹ́nu
Ṣé kò dẹ̀ ṣe kó lọ wà stranded sí?
Lọ stranded sí ibo ni fóònù ẹ̀ máa kú ṣé? Anyway, ẹ máa lọ, tó bá jẹ́ ìlẹ́wọ́ kọ́ rí ẹ pè mí. Adéjọ́dọ̀ mi náà ló wá máa pè yín sódà ọkàn wa lè balẹ̀.
Ẹ no wàhálà, tá a bá ti bá ń lé, màá jẹ́ kó tètè mọ̀ kó tí ń wà.
No problem ẹ. Ẹ jẹ́ bí wọ́n máa rọ́kadà mi báyìí jàre. Máa rọ́kadà mi báyìí máa bá tèmi lọ.
Ó sú mi, ṣé kò sọ fẹ́ kó òun lọ sẹ́niwẹ̀ ni?
Kò sẹ́nìtì fún mi náà.
Kò dẹ̀ ń rìn rìn báyìí.
Mo nífẹ̀ẹ́ rẹ.
Anyway, ẹni tí yóò bá rí èèyàn kì í bínú sí. So.
Máa jíjà rí.
Mo nífẹ̀ẹ́ rẹ.
Ó ṣe síwájú.
Mo nífẹ̀ẹ́ rẹ.
Òyà kúnlẹ̀ kó jókòó síbi. Kúnlẹ̀. Mẹ́yìn jọ. Move back. Ọ̀gbẹ́ni kọ́kọ́ dúró dá. Ṣé mo sọ fún ẹ? Wípé nǹkan tó máa rí lẹ́yìn tá a ṣe fún ẹ lánàá. Ìwọ ń ṣó ìpín torí ẹ̀gbọ́n ẹ̀ ó jẹ́ chairman tàwa, number one tàwa, ó wá ń lo agídí. Ṣọlá agídí tó ń lò ìyá alájà àjà. Pẹ̀lú memory card tó fi lẹ̀ yẹn. Ṣorí nísìnyí pé ọ̀rọ̀ tí mo sọ fún ẹ lánàá, wípé nǹkan tí o expect la máa ṣe fún ẹ.
There is always a judgment day for every mankind in life. Ọjọ́ ìdájọ́ wà fún ẹni tó bá ń ṣe dáadáa. Ọjọ́ ìdájọ́ sì wà fún ẹni tó bá ń ṣe búburú. And today you shall face your judgment day. The secret with you, ó máa kú pẹ̀lú ẹ̀ lénìí.
Pátápátá.
And every other thing goes along with you. And I shall give you your judgment right there.
Èmi ò ní kẹ́ má pa mí o, nítorí pé mi ìbẹ̀rù ikú mọ́ rárá. Ṣùgbọ́n mo fẹ́ kó yé yín wípé mo ní ẹnì kejì. In the next 24 hours, mo ti sọ fún yín pé tí ò bá ti rí mi, kó reveal all the secrets out.
Rewo?
Ẹgbẹ́ búburú o.
Untie with immediate effect.
Ìwà búburú yẹn Ọ̀rẹ́ mi.
Ọ̀gbẹ́ni tú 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 tú.
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu ọ̀rẹ́ mi.
Ẹ wọ́n máa ṣe ń bi ni nìyẹn. Mo máa wà ní cafeteria pẹ̀lú àwọn Victoria ní kọ́ọ̀lù ẹ̀gbọ́n mi wọlé. Tí mo ṣe dé hostel room mi báyìí, àwọn guys méjì kan ni mo bá ṣe lọ gbé mi, wọ́n kàn fi kọ́ bọ̀ mí lójú ni.
Dúró dúró, call ẹ̀gbọ́n ẹ̀ wọlé, ó bá two guys, wọ́n faṣọ gbé ẹ, wọ́n gbé ẹ. Jọ, irú ọmọ ìyàwó lè bára yín ṣe?
In fact, èmi gan mo ti believe nǹkan tó ń ṣẹlẹ̀ wípé ẹ̀gbọ́n mi lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún un.
Kí ló dé? Kí ni bára yín fà? Kí ló lè tó yẹn? Ṣógun láyé ni?
Ah, wo.
Ẹ ìgbà tó gbé ẹ, kí nìkan tó wá bá ẹ fà? Kí ló ń bí ẹ?
Níṣe ni wọ́n bí mi pé tó ń threaten mi gidi gan wípé ẹnì kejì mi dà, níbo ló wà.
O ṣáà jẹ́wọ́, ò dárúkọ, sọ kí mo mọ̀ pa àṣírí yẹn, o ṣáà sọ tèmi.
Ọlọ́run ní jẹ́, wọ́n ṣe wá sọ pé wọ́n ni mo ṣe máa sọ.
Tó bá ti sọ, wọn kàn rọra gbé ọ̀tá mi ni, ó lọ nìyẹn o.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́.
Don't know, baby. Gbà tó gbé yẹn, ṣé wọ́n ṣe nǹkan kan?
Ṣe nǹkan bíi ti báwo?
Nǹkan kan, nǹkan kan.
Láíláí.
Wọ́n
Wọ́n ṣe nǹkan kan jọ, kí ló fẹ́ ṣe?
Torí àyà mi ń já, mo ṣáà wà worried pé baby mi dà o. Ah, má di wọ́n ti lọ ṣe nǹkan fún baby mi, wọ́n lọ ṣe kinní yẹn fún.
Ojú owó òṣì.
Ah, ojú owó ni mí o. Ah, kò yí sí àti máa ṣe ẹ̀kí náà sọ yìí. Ah, ọkàn mi ò balẹ̀ lójú tí mi wẹ́ dé o. Ṣàbẹ̀sí ní sáré kiri pé mo baby mi wà.
What is the meaning of this now? What is the meaning of this? Kí ni reason tẹ̀sí máa lọ kidnap àbúrò mi lẹ́yìn mi láì sọ fún mi? Kí ni reason? Lẹ́yìn tí mo ti fọkàn yín balẹ̀, tí mo jẹ́ kí gbogbo yín mọ̀ pé ẹ má worry, káàdì tá a fẹ́ gbà lọ́wọ́ yẹn, a máa gbà. She's my sister. Ẹ dẹ̀ mọ̀ pé mò ń rí lójoojúmọ́, ẹ dẹ̀ mọ̀ pé kò níbi kankan tó fẹ́ lọ. So kí ni reason tẹ́ ṣe lọ dá pàṣẹ lọ́wọ́ ara yín, tẹ́ kidnap àbúrò tèmi?
Capone, you know say according to the book of Shaloma, anybody wey price definitely must pay. Even if na anybody father wey dey here, because we don swear for this setting say we share the same spirit, the same soul, the same mind. Anything outside this confraternity, brother, na counterfeit. You know now, be it anybody. Why we go dey operation? Somebody go dey snap us. Shey, you no know say if this thing go down, we are all fucking going down. Me, I don't want to go to jail.
The person we are talking about is not anybody. She's my sister.
But brother.
She's my sister.
Yeah, she's your sister, but I gbọ́dọ̀ fi hàn jẹ́ òyàwó di kọ́mọ́lẹ́ gbẹ̀dí yẹ. That is the freaking truth. Ìka tó bá ti ṣẹ̀ báyìí, definitely I'm a fucking gain regardless of whoever tó bá tán mọ́, because this brotherhood supersedes anybody.
CB the VCO1. Kapo the Vicer. Inside this bargaining, nínú ọgbà yìí wọ́n la gbà. But at the same time, you no get part two, you no get as you wan take play am, we go still check am somehow.
For real.
Ah, see, family attachment got dey, no got dey involved now.
Now I can understand. Mo ṣe understand nsìn ni pé gbogbo yín lẹ́jọ́ plan ẹ̀ láti kidnap àbúrò tèmi. All because of the card, right?
Má ṣe mistake o. Sórí mi ṣẹ̀ṣẹ̀ ń gbọ́rọ̀ yìí báyìí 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 báyìí. Mo ò mọ nǹkan kan pa ẹ̀, mi ì mọ̀ pa ẹ̀ rárá rárá.
Baba, 100% loyal to your government. I know nothing about this at all. Like, seriously.
I want you guys to understand something. Ọba ni mí láàfin mi o. Ẹ má rìn mí fún káàfin yín má bàa jóná. Erin jẹ́ balógun lóòótọ́ o. Ṣùgbọ́n kìnìún lọ́lọ́run gbadé fún. Ẹ má bá yìí. Ẹ má jẹ́ kí n bínú. Torí ẹ létùtù tẹ́ fẹ́ fún Ṣọ̀pọ̀nà.
You.
You dey tell am say you dey loyal to im government. Wetin dey worry you? Shey you no know say if this thing go down, na all of us dey go down? Oga, just reason. Reason with yourself. Wetin come, guy, rest o, rest. Wetin dey worry you? If you no stop all this your loyalty to this freaking government, na me go kill you myself. Oga.
Hello.
Ah, Jide, Jide, what's up?
Victoria.
How you dey?
I'm fine. Idera, what's up?
I'm fine.
Are you sure? Anyway, happy birthday in advance.
Thank you.
You're welcome. Má bínú pé ó kéré, kò bá mi
Oh, Thank you.
manage. You're welcome.
Ah, Ìdẹ̀ra, birthday yìí máa bad gan. Kò tí ì dé, òun ló ti ń gba gift lẹ́yìn o. Thank you.
Kí ni? Jídé, kò yẹ kí n gba gift lọ́wọ́ ẹ o. But kó má dàbí embarrassment, má gbà.
Ìdẹ̀ra, báwo ló ṣe máa ń ṣe báyìí náà? Èèyàn tó gbìyànjú tó gbìyànjú láti ra gift wá fún ẹ, tí birthday gan ò tí dé, ó yẹ kó lè appreciate ẹ náà. Eh?
Thank you very much. Nǹkan tí Dẹ̀ra ò mọ̀ ni pé mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Tí n bá mú jáde tán, ah, ó máa bad gan. Victoria, nǹkan ẹyọ kan mo kàn fẹ́ kẹ́ ṣe fún mi. Sórí ọjọ́ birthday Ìdẹ̀ra yìí, ó wù mí kí n host yín lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, Honourable Shina Peller ní Qlux.
Ah! Wá Jídé, ó fẹ́ ká lọ ṣe birthday Ìdẹ̀ra ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ní Qlux.
Baby, Qlux. Má ṣe ìyọnu, o ní láti host wa sí anywhere. Mo níbi tí mo ti fẹ́ ṣe tèmi.
Àwọn big girls ló máa ń lọ síbẹ̀ yẹn. Kí ló ṣẹlẹ̀?
Anyway, ó ti yé mi, Victoria.
Gbogbo Jídé, ọmọ kan, ọmọ kan. Sórí bẹ́ẹ̀ tèmi náà ò ní pẹ́ dé. In fact, next month ni. Sórí èmi tó èmi ṣọ́ àwọn.
Victoria, mo fẹ́ kó fọkàn balẹ̀. Kò sí nǹkan tágbára Ọlọ́run ká. Má worry, next month.
Ṣé wàá ó sì
Ah, ah, why not?
Thank you.
So can take care.
All right, Okay o.
Ẹ mo kàn ní kí sáré ṣe àìsí náà.
Ah, ìdíra akọ ẹ ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀? Ah, ṣé wọ́n gọ́gọ́ ní ìdíra alákọ ni? Ó dé wọn máa bẹ́ẹ̀ sọ, wọn máa bẹ́ẹ̀ sọ, ó dé wọn afọkùnrin ṣakọ. Ṣé ojú bó ṣe wà ẹ́ lọ ni? Ìyẹn olóhùn fẹ́ lọ host ẹ ní big club báyẹn. Ah, ìkan lára àwọn club tó lágbára jù lẹ́kọ̀ọ́ ni. Ó sọ pé níbi tó jọ́ bọ́lá fẹ́ sọ fún mi bọ́lá fẹ́ ṣe bẹ́ẹ̀ dẹ̀. Ṣé bá àtọwọ́ àǹsáré bẹ́ẹ̀ láti fẹ́ lọ sí? Wọn bí ẹ̀dá.
Wọn láì bóyá máa ń ṣe o.
Babe, pressure ti pọ̀ jù. Ó ti ń pọ̀ jù, so mo wá rò wípé ọlọ́mọ yìí kíyàn sáré kó lọ sáré kó mo wá device means kan. Original memory card yẹn rẹ̀, mo máa fún wọn lélẹ̀, o máa tọ́jú ẹ̀. In case tí pressure yẹn bá débi pé ó lè mú mọ́ra mọ́, so eléyìí ló máa release fún wọn tí pressure yẹn bá ti pọ̀ jù ní o. Àlẹ́ tó bá lélẹ̀ lọ́wọ́ wọn á dẹ̀yìn lẹ́yìn wa. Wọ́n understand, but mi máa tọ́jú eléyìí pa ẹnì kankan ní mo bí tó wà àfi mi àti ẹ̀.
Ẹ ibo ló ti rí àwọn ọpọlọ tó gbé kalẹ̀ náà?
Ṣé ń gbọ́? Kí náà ń pè lọ́kùnrin? Kò tó ń pè lọ́kùnrin, ó fẹ́ kí n sùn lé ni. Nǹkan tí mo fi ju ọ lọ, mo fi jọ́kùnrin kan, mo fi hàn ẹ̀yìn. I have to be ahead of the game. You think ahead as a man, àti calculate, I dey prepare fún.
Ó ti ṣe ìyàwó rí àbí?
Bọ̀ bóyá ayé tí mo kọ́kọ́ wá, torí mo bọ́ọ̀rẹ́ kan rìn ní Destiny náà ń pè, ó máa ń cháchẹ́. Ẹ̀ so mo máa ń fojú sí bó ti jẹ́ kí mi ò mọ̀, àìṣe máa rí òyìnbó máa parọ́ fún mi ìráyè, but bá ti rí ìdẹ̀ra, abúṣe tí bù ṣe. Bye baby. Ah, ìyàwó kẹ̀. I know I love you more.
Ẹ̀jẹ̀ mi ni, alábàárìn mi ni, ayọ̀ mi ni, ẹni bí ọkàn mi ni, oh, ẹ̀jẹ̀ mi ni, alábàárìn mi ni, ayọ̀ mi ni o, ẹni
Alpha, èmi mú jẹ́ bẹ́ẹ̀.
Who is Martins now?
Èmi ni mo dúró síwájú ẹ̀. Alpha, ṣó ti mú kinní yẹn wá? Ṣó ti mú wá?
Mo ti mú wá.
Ó yá, mú wá, mú wá. Mú wá náà.
Ìṣọ̀lá ní kí n fún ẹ ní memory card.
Mú wá, mú wá. Thank you. Ah! Hey guys, ẹ jẹ́ ká gbé kudos fún Aisho. Ṣe rí Aisho sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Aisho ó sọ fún wa pé òun máa gba memory card yìí, òun máa gbà wá, ó dẹ̀ gbà wá fún wa. Ah, ọ̀gá ni òun number one.
Shut up, jare. MTX.
Òun ló promise wa.
MTX, sometimes, you dey do like MU, MU. Wetin dey do you now? No, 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 no. The fact say this babe carry this one copy come, no mean say she no get 10 other copies somewhere else, man.
Ọ̀gá, forget. Àjọmọ kínní ni àjọmọ nípa ẹni, òun ló sọ fún wa, promise to promise wa. Ṣó ti yé? Ṣó Aisho wa ọ̀gá ni.
See, na that Aisho name me I no wan dey hear for you.
Aisho ti parí gbogbo.
Shut the fuck up!
Number one.
Nigga, if Aisho na number one, me I be number two. By the power conferred on me, if I dey talk, MTX no dey carry your mouth dey put for my matter o.
Ilẹ̀ ẹ̀ fọ̀ gan. Kí ló ń ṣe? Kí ló ń ṣe tó ṣe bí òtè gan? Láì ṣe ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Ah, ó tún dey talk, e dey yarn, e dey reason matter. Ìwọ gan sọ̀rọ̀ òun dùn, kí ló ń ṣe ẹ́? Ṣé respect no dey the game again? Kí ló ń ṣe ẹ́? Ṣé nítorí pa ti fààyè gba ẹ?
MTX, MTX, see, this na the last time wey I go talk, wey you go put your matter. Wey you go put your matter, respect hierarchy. Respect hierarchy. I go check you and I go mash you.
Go to that one do.
You go dey tell me say you dey loyal to the government. Which fucking government? Me sef I be government. The man dey tell me, you dey tell me say you dey loyal to the government. Which fucking government?
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Èrè ò sí ìlò nínú ìpátá ṣíṣe, ìgbẹ̀yìn alẹ́ koko kì máa yí sùn wọn. Èrè ò sí rárá nínú ìpátá ṣíṣe.
Daddy, látẹ̀kan, kí ló tún dé? Tó bá yá ń sẹ̀ ẹ́ ní àwọn obìnrin la máa ń pẹ́, ìmúra àwọn obìnrin máa ń pẹ́, òun lẹ́wàá nulẹ̀, ó ti yá, ó ti yá, ẹ̀ ń wọlé, ẹ̀ ń jáde.
Wọ́n ti sọ pé o má bínú.
Ó yẹ ẹja máa lọ.
Ẹ wá wá, ẹ mi ò rò bí máa lè tẹ̀lé jáde mọ́.
Kí ló tún dé? Ẹ̀yin náà lẹ ní kí n fi èní sílẹ̀ pé a máa lọ wo àwọn ọmọ ní school. Látijọ́ yìí la ti ń fẹnu sọ pé a máa lọ, èní yìí tó yẹ ká tún lọ náà, ẹ tún sọ nǹkan míì. Kí ló tún wá dé báyìí, daddy?
Lóòótọ́ ni, but Agbájé pè mí nínú ilé ńsìn, ó ní kíní tóun bá mi process látijọ́ yìí, ipò ti bọ́ sí o, kí n jẹ́ ká pàdé lọ́fíìsì òun. So àní ẹ wà very very important ju ibi tá à ń lọ yẹn lọ. Tá a bá lè lọ wọ́n ọmọ lẹ́ni, a lè lọ níjọ́ mi.
At least ó yẹ kẹ́ rán kan lára àwọn staff yín kó lọ, kí n ṣe gbogbo ẹ̀ náà ló yẹ kẹ́yìn náà máa lọ. Náà sì ẹ̀ ń sọ fún mi pé ọ̀rẹ́ yín kan pè yín. Ah, kò dá báyìí, daddy. Ẹ dẹ̀ mọ̀ yìí pé wẹ́ẹ́ fi àwọn ọmọ yìí, òun ló wà very important sí wa, ká tiẹ̀ lọ wo nǹkan tó ń ṣe lọ́hùn, ká mọ bó ṣe ń ṣe.
Ọmọ nǹkan tó ń ṣe ń sìn tabakùn bí ọmọ nǹkan tó tún máa ṣe rẹ́fìà àbí kọ́ lọ́ọ́ máa bá aṣọ wọn.
Ṣé pé àní lọ lẹ́nìí?
Wo ẹ, ojú àwo làwo fi ń gbọ̀bẹ̀. Jẹ́ kí n mójú mi débẹ̀, kí n wo nǹkan tí Agbájé fẹ́ ṣe fún mi. O ti gbọ́, jẹ́ kí n máa lọ.
Àní lọ, ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀, tó bá ti ní àní lọ, àlọ náà nìyẹn.
Àwọn ọmọ yẹn gan tó ń sọ wọn ṣọmọdé, they are above 18 now. Ṣé wọn ti tójú bọ́ ni? Wọ́n ń pelé, àwa náà ń pè wọ́n, a dẹ̀ ń gbúrò àlàáfíà wọn sí dáadáa. So kí ni èyí tá a fẹ́ lọ wò wọ́n yìí gan, a kàn fẹ́.
Daddy, daddy, ok, èmi náà máa jókòó, ẹ̀yin lẹ́dẹ̀ mọ̀, bó bá wù yín ẹ má lọ, èmi gan mi lọ sẹ́niwìẹ̀. Ká ní mo mọ̀ nílé mi, máa lọ síbi iṣẹ́ ti tèmi, á ti Fèmí sílẹ̀ ipe àlọ́ wọ̀ wọ́n wọ̀.
Desiree, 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 wake up. Don't do this to me. Wake up. Desiree, please. Don't do this to me, please. Please, wake up. Wake up, please. Oh. No, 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 no. No, please, please. Please. Wake up. Please, I beg you. Please don't do this to me. Oh, God.
Ẹ̀jẹ̀ mi ni, alábàárìn mi ni, ayọ̀ mi ni, ẹni bí ọkàn mi ni, oh, ẹ̀jẹ̀ mi ni, alábàárìn mi ni, ayọ̀ mi ni o, ẹni bí ọkàn mi máa ní. Mo nífẹ̀ẹ́ rẹ, yeah, mo nífẹ̀ẹ́ rẹ, ah, mo nífẹ̀ẹ́ rẹ, yeah, mo nífẹ̀ẹ́ rẹ, ah. When I look back, I see you right there. When I look around, all I see is your love. Oh, oh, oh. When I look back, I see you right there. When I look around, all I see is your love. Oh, my baby. Ah. Mo nífẹ̀ẹ́ rẹ, yeah, mo nífẹ̀ẹ́ rẹ, ah, mo nífẹ̀ẹ́ rẹ, yeah, mo nífẹ̀ẹ́ rẹ, ah. Ẹ̀jẹ̀ mi ni, alábàárìn mi ni, ayọ̀ mi ni, ẹni bí ọkàn mi ni, oh, ẹ̀jẹ̀ mi ni, alábàárìn mi ni, ayọ̀ mi ni o, ẹni bí ọkàn mi máa ní. Mo nífẹ̀ẹ́ rẹ, yeah, mo nífẹ̀ẹ́ rẹ, ah, mo nífẹ̀ẹ́ rẹ, yeah, mo nífẹ̀ẹ́ rẹ, ah. When I look back.
Bó ṣe máa jẹ́ ni mò ń sọ fún yín yẹn o. Ṣé rí next semester báyìí mò ń lọ gbalé síta ni. Pé gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní campus yìí, ó tiẹ̀ ti sú mi, kí ló dé?
Bẹ́ẹ̀ mi tiẹ̀ ṣe wà yìí.
Fed up with this hostel.
Bí tiẹ̀ ṣe wà yìí báyìí.
To be honest.
Ó ti sú mi báyìí.
Like seriously.
Next week báyìí, èmi jápa ń tèmi nìyẹn by next week. Kí ló kún yín?
I'm totally fed up with this.
Hi, love.
Hey, babe.
Yeah, what's up?
Ìwà ti fi lọ rí ẹ̀, wọ́n ti fi dẹ̀ mọ́ school.
Láńdérí pọ́n.
Ẹ̀yin babe, what's up?
Ah, how far?
Kí ló ń ṣẹlẹ̀? Ìwọ, ṣé mo pọ̀ serious? Kí ló tó wá sí class lẹ́nu?
Babe, ìwọ náà mọ̀ pé kí Mr. Ojukwu bá ti wọ class, mi ò ní like láti wọ class, 'cause èmi ló máa fi ṣe topic. Èmi tí mi ò sí ní lecture room ni wọ́n máa explain fáwọn students. Ah, I no get time for all those things jare.
Ọ̀rẹ́, ṣèrò wá pè kó wá sí class kí Mr. Ojukwu kó wá mú ẹ kó fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ju nǹkan tó lose lọ lẹ́nu.
Ah ah, kí ló mean?
Ọmọ nǹkan tí mo mean. Ṣo fẹ́ gbọ́? Mr. Ojukwu tó ń sọ yẹn, ó conduct test fún wa lẹ́ni. Ṣe rẹ̀ pé máa yẹn ya wèrè gan? Ó wá class ẹ̀ lásán, ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. For me, èmi sọ fún ẹ pé ó ti fail ẹ̀. Ṣé wàá fẹ́ gbọ́? Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ìdẹ̀ra ló pè mí lónìí. Mo jí bolo wà, mo ti rò pé bí kí ni gẹ́gẹ́ ìfẹ́ sọ kíní kan. Mo ní mo wà nínú school, mo ń ṣe fàájì. Ó ní irọ́ o, tètè má bọ̀. Bàbá ẹlẹ́sẹ̀ láyẹn ti wà nínú class, eré lẹ́sẹ̀ wèrè. Kò pẹ́ tí mo wọlé tó bá bàbá yẹn wọlé. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, if not, mo pé mi náà ní ṣe test ẹ̀ bọ̀. Mo dúpẹ́ bọ̀, èmi sọ fún ẹ báyìí báyìí pé o ti fail test ẹ̀, pé ò wà.
Mi ò lè ever fail, má máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mi.
Ẹ Kí ni? Ṣé bí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan yẹn, mo ní ìgbà tí mo kọjá ní department yìí, mo rí àwọn tó kù báyìí tó wà ní lecture room. Mo sọ pé ẹ ìwọ ìlọba máa yẹn sórí ń sìn wo àánú ẹ ṣe mí.
Test tó lose nísìn, 20 marks nìyẹn, àti 20 marks tó bá ti kúrò nínú 100, ó mọ nǹkan tó kù. And as for you, ìdẹ̀ra ọ̀nà ìdẹ̀ra, ó máa da, babe, kó má máa bá gẹ̀yìn rìn mọ́.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ sí Dẹ̀ra?
Kí ló ṣe? Ṣó máa ní pé o mọ nǹkan tó ṣe Dẹ̀ra ń gbọ́?
Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú school wa.
Èmi ò kí ń gbọ́ nǹkan kan ju bí nǹkan bíi méjì mẹ́ta, bí wọ́n fẹ́ ṣe exam, lecturer sì wà nù class, má pẹ́ dé, ẹ round out, kọ́ ẹ̀kọ́ tèmi máa gbẹ̀nà other thing mi ń gbọ́ mọ́. So kí ló ṣe? Kí ló ṣe? Ẹ jẹ́ kí n mọ̀.
Pẹ̀lú gbogbo àwọn tó ń bá Dẹ̀ra rìn tí gbogbo wọn kú lẹ́yọ kọ̀ọ̀kan, ó ò gbọ́ anything.
Ọmọ, ọ̀rọ̀ wà nù nǹkan tó sọ o. Ǹjẹ́ o lọ sọ pé tó sì ń kú tí gbogbo wa tiẹ̀ ń ṣe bíi táǹkì, kò pẹ́ ọ̀rọ̀ tí ní Désiré kú. Ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ ló sọ.
My own advice for you, babe, ni pé you should stay away from her because nǹkan tó ń ṣẹlẹ̀ kò sẹ́ni tó mọ̀, and èmi ò dẹ̀ pray láti lose ẹ̀.
Ikú tó ń pojú gbẹ̀ ni òwe ló ń pa fúnyàn o.
Ah, òwe ló pa o.
Ọmọ ọkọ̀ ń gbọ́, èmi ò gbọ́dọ̀ kún kékeré kí gbọ́dọ̀ dàgbà kí n gbogbo.
Jídé, ó ṣé, mo dúpẹ́ gan-an nítorí pé mi expect pé ó máa wá kí mi fún òkú boyfriend mi. I'm so grateful. Ọlọ́run kò ní jẹ́ ká fi irú ẹ̀san fúnra wa.
Àmín. You see, ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Lóòótọ́ mo nífẹ̀ẹ́, but I'm not desperate to that extent. Ah ah. Tó bá mọ̀gbà tí mo gbọ́ pé Désiré kú, in fact, ìgbà tí Victoria ń sọ fún mi, mi lè control ara mi mọ́. Ó dùn mí gan. Àmọ́ kò sí nǹkan téèyàn fẹ́ ṣe. Ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la padà sí. May his gentle soul rest in perfect peace. I'm so sorry. Oh, mo notice nǹkan kan. Ìgbà tèmi àti Victoria ń sọ̀rọ̀, ṣé wà tí ẹ já ni?
Victoria, ọ̀rẹ́ gidi ni Victoria.
Yes, I know.
Ṣùgbọ́n Victoria ni òun ò lè gbé pẹ̀lú mi mọ́.
Why?
Ó ní gbogbo àwọn tó ń súnmọ́ mi, gbogbo wọn ló ń kú.
God.
Ó ní ọ̀rẹ́ campus nìkan làwọn máa ṣe.
It's okay. It's okay. You see, oh, a lè blame Victoria náà. Wọ́n ní ọmọdé ò débi ẹ̀rù, ẹ̀rù ò bá. Àmọ́ nǹkan tó dá mi lójú ni wípé àwọn tó kú, Ọlọ́run mọ̀ sí ni. Ewé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́run máa mọ̀ sí. Ìdẹ̀ra, mo fẹ́ kó take heart gidi. You see, mo ní kò ní dáa kí n má dọ̀dọ̀ ẹ̀. So ti ẹ kò take care.
Jídé, ó ní nǹkan kan tí mò ń wá. Tí n bá ti rí, I will accept you.
Ó ní kankan tó ń wá. Ó mí pé nǹkan tó ń wá yẹn, tó bá ti rí, you will come for me.
Yes.
Ṣé nǹkan yẹn, ṣé a lè jọ wá sá?
Rárá, it's personal.
Anyway, Ọlọ́run adé jẹ́ kó rí. Lágbára Ọlọ́run wá rí. Dandan tí ẹni ó ti rí. So, go take care.
Thank you.
You're welcome.
Thank you so much.
Ẹ̀jẹ̀ mi ni, alábàárìn mi ni, ayọ̀ mi ni, ẹni bí ọkàn mi ni, oh, ẹ̀jẹ̀ mi ni, alábàárìn mi ni, ayọ̀ mi ni o, ẹni bí ọkàn mi máa ní. Mo nífẹ̀ẹ́ rẹ, yeah, mo nífẹ̀ẹ́ rẹ, ah, mo nífẹ̀ẹ́ rẹ, yeah, mo nífẹ̀ẹ́ rẹ.
Desiree! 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 Desiree, wake up! Don't do this to me. Wake up. Desiree, please. Don't do this to me, please. Please, wake up. Wake up, please. Oh. No, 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 no. No, please, please. Please. Wake up. Please, I beg you. Please don't do this to me. Oh, God.
Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi.
Kí ló mú?
Èrè ò sí ìlò nínú ìpátá ṣíṣe, ìgbẹ̀yìn alẹ́ kókó ìmọ̀ ìsúnwọ̀n. Èrè ò sí rárá nínú ìpátá ṣíṣe, ìgbẹ̀yìn alẹ́ kókó ìmọ̀ ìdára. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹ̀jẹ̀ mi ni, alábàárìn mi ni, ayọ̀ mi ni, ẹni bí ọkàn mi ni, oh, ẹ̀jẹ̀ mi ni, alábàárìn mi ni, ayọ̀ mi ni o, ẹni bí ọkàn mi máa ní. Mo nífẹ̀ẹ́ rẹ, yeah, mo nífẹ̀ẹ́ rẹ, ah, mo nífẹ̀ẹ́ rẹ, yeah, mo nífẹ̀ẹ́ rẹ, ah. When I look back, I see you right there. When I look around, all I see is your love. Oh, oh, oh. When I look back, I see you right there. When I look around, all I see is your love. Oh, my baby. Oh,
Ibo ni idiot yìí lọ tó sí gate tó máa lọ́wọ́ gbọ́ họ́ọ̀nù ni? Ẹ́ ẹ jẹ́ ń bá yín ṣe. Kí lélẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah, ah, Daddy, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Kí ni?
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Kí ló dé? Kí ló
Wọ́n ti so gate máa mọ́lẹ̀. Ẹ wòrán. Ẹ wòrán. Ẹ kí lélẹ̀? Kí ló dé?
Ta ló ṣe? Ta ló ṣe ẹ báyìí?
Daddy, mo suspect àwọn guys tá a pàdé lẹ́ẹ̀kan yẹn. Inú compound wa bí iná ti jáde.
Èmi gan wo.
Mo ń wojú wọn.
Wọ́n wá sọ ọmọ lọ́mọ báyìí.
Ọmọ mi kọ́. Ìdẹ̀ra. Ẹ jẹ́ lọ wò náà. Ìdẹ̀ra. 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 Ẹ Daddy! Ẹ ìyá lọ ni. Ọmọ mi dà! Ọmọ mi dà! Ọmọ mi dà! Hey!
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wájú ìgbà ọmọ mi wà! Ẹ ọmọ mi dà! Ọmọ mi dà! Níbo? Níbo? Níbo?
Èrè ò sí ìlò nínú àṣìṣe.
Ah!
You be baddest.
Ó sọ fún ẹ náà.
Mi ò mú kan tì í, ó yẹ kó mọ orí èèyàn tí mo jẹ́.
Ọmọ, mo fọ́ fún bó tiẹ̀ wá mọ̀ nǹkan tó wá fọ́ ní ipa ọmọ yìí. Anytime tí bá ti ní ìdùnnú.
Victoria, what's up? Ah, how are you? Ah, Victoria, kí ló ṣe ẹ́?
Ìdẹ̀ra ni.
Kí ló ṣe Dẹ̀ra? Kí ló ṣe Dẹ̀ra?
Ọlọ́wọ́.
No, sọ̀rọ̀ náà, kí ló ṣe Dẹ̀ra? Victoria, talk to me. Kí ló ṣe Dẹ̀ra?
Nǹkan tí mo kàn déédéé pé fóònù ẹ̀ láìpẹ́ yìí ni mo kàn wish pé kí n kàn gbóhùn ẹ̀, mo dẹ̀ pé fóònù ẹ̀, bí mumsy ẹ̀ ṣe gbé nìyẹn. Mo tiẹ̀ ṣe ń wọ́dà pé why tó ṣe jẹ́ pé mumsy ẹ̀ ló máa gbé. Mo ti dé.
Ah, oh, Victoria, talk to me. Kí ni mummy ẹ̀ sọ? Talk to me now. What, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀.
Ìdẹ̀ra ti kú.
Ah! Ìdẹ̀ra kú.
Jídé, Jídé, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló wá fún
Mo gẹ́ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Ìdẹ̀ra.
Ẹ kí ló ṣe?
Wọ́n ló ti kú. Ó kú. Ìdẹ̀ra ti kú. Ah! Ah! Oh! Oh! Ah! Ìdẹ̀ra ti kú. How come? Ah! Yeah. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ah! Ah! So, ọ̀nà tẹ́ ẹ̀yin gáàsì fẹ́ gbà lélẹ̀ yá àbí? Ẹ mọ́lẹ̀, ẹni kó ju tọwọ́ ẹ lẹ̀. Ojú ilẹ̀ ẹ tún ní kò ní lọ. Kò sí problem.
Jídé, Jídé, wíwá ṣé o suspect anybody?
Mo suspect àwọn èèyàn. Mo suspect, in fact, mo mọ ibi tí kú Ìdẹ̀ra ti wá. Victoria, má worry, I will tell you everything.
Jọ̀wọ́ rẹ, ẹ Jídé, ẹ wọnú mọ́tò náà, ẹ jẹ́ kí n
No worry, I'll see you later.
Ẹ wá wọnú mọ́tò náà. Ah.
Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi. Ẹgbẹ́ búburú o, ó ń bà wá rere jẹ́ ní. Ìwà búburú yẹn ó léwu o, ọ̀rẹ́ mi.
Èrè ò sí ìlò nínú ìpátá ṣíṣe, ìgbẹ̀yìn alẹ́ koko kì máa yí sùn wọn. Èrè ò sí rárá nínú ìpátá ṣíṣe.
Saloma.
Supremacy.
Saloma.
How dare you beat my sister? How dare you?
Gidi gan.
Ta ló ti fẹ́ ṣí múnú yín? Stop there, don't near me. Go back!
Number one.
Àwọn olórí burúkú yìí wọ́n pa àbúrò mi lẹ́yìn tí àbúrò mi ti drop card ọwọ́ ẹ̀. Mo sọ fún gbogbo yín, mo wọ́n nu pé ibi tẹ́kùn bá pa jàǹjà sí, ẹranko kẹranko kẹranko ẹranko kẹranko kẹranko tó bá láyà tó kọjá ń bẹ̀, ó máa dọ̀bẹ̀ ni. Ó ní quality tó máa ń rí lára èèyàn kó tó fi hàn ṣe number one. Who normally price must pay. Anybody nínú yín tó bá tún price mi, ẹ̀jẹ̀ tí yín máa yílẹ̀ bẹ́jẹ̀ tí wọ́n náà ṣe yílẹ̀.
Kò ní ṣẹlẹ̀, number one.
Guys, guys. Àwọn guys wọn lọ́rùn gbọ́. Ṣé number one, kápò number one, ó ti yẹ kó tẹ̀ sí ọ̀nù ẹ̀, wọn ọ̀nù ẹ̀, àwọn dẹ̀ wọ́nu wọn.
Tí ẹnikẹ́ni bá gbìyànjú àti sá nínú yín, ẹ wo àyíká ìbọn ìtóbi tó àwọn ọlọ́pàá tí gbogbo ẹ̀ka o. Ẹ̀yin ọmọ burúkú yìí, ìwé náà ní kẹwàá kà, ẹgbẹ́ burúkú lẹ̀ ń bá jáde.
O má try láti wẹ̀yìn o, tó bá wẹ̀yìn máa fi ìbọn fọ́ kókósẹ̀ ìdànù.
Jídé, Jídé, ok, ìwọ ló kó àwọn ike wa bá a nínú ọgbà.
Yes, èmi ni mo kó wọn wá. Ìkànnì, ṣé ẹ̀yin sọ fún mi pé máa padà ra ni? Ṣé agreement wà nìyẹn?
Jáde jáde jáde, wáyé tá a ṣe pàdé ra?
Yes.
Ṣé báwa gbéṣẹ́ fún ẹni? Ṣé báwa sọ pé kò bá a ṣiṣẹ́ ni?
Nígbà tẹ́ gbéṣẹ́ fún mi, gbogbo owó tẹ́ offer mi, mo reject gbogbo ẹ̀, all because I love her so much. I love Ìdẹ̀ra. Why? Officer,
Ẹ wo, ẹ ní láti rojọ́ kankan o, ṣé ń gbọ́? Iṣẹ́ tiwa la wá ṣe ń bíbáyìí. Tí wọ́n bá dọ́jọ́ ìjọba, àwọn àtijọba ní ọjọ́ lẹ́jọ́.
Ẹ̀yin ọmọ burúkú yìí, ìgbóná ní kẹ́kẹ́ ẹgbẹ́ kẹ́kẹ́ lè máa jáde. Ẹ jẹ́ kí mo nǹkan tẹ́ tara bọ̀, tẹ́ bá dáwọ́ yẹn máa lọ́mọ tẹ́ fẹ́ fèsì. Ẹ move.
Oya, move,
Ẹ má worry, ẹ máa rí tọ́ máa dé fún yín.
Jíde.
Hey, keep short, keep.